Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Má jẹ́ n wá láláì rí ọ. Má jẹ́ n wá láláì rí ọ. Jésù, mo wá sọ́dọ̀ rẹ. Má jẹ́ n wá láláì rí ọ.
Má jẹ́ wá láláì rí ọ. Má jẹ́ wá láláì rí ọ. Jésù, mo wá sọ́dọ̀ rẹ.
La wà yìí.
Let me remind you that we are on a mountain program.
Wàá fi ìkanra gbàdúrà.
You will pray with zeal.
Gbàdúrà alákọ̀ọ́kọ́ yìí.
Pray the first prayer.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, "My Father."
Lẹ́ẹ̀kan sí láàárọ̀ yìí.
Lord, once again this morning, stretch out your hand of mercy to my life.
Ẹ nawọ́ àánú sí ayé mi. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray. In the name of Jesus, my Father.
Lẹ́ẹ̀kan sí láàárọ̀ yìí.
Lord, once again this morning, stretch out your hand of mercy to my life.
Ẹ nawọ́ àánú sí ayé mi. Lẹ́ẹ̀kan sí nínú ìpàdé yìí.
Once again in this program, stretch out your hand of mercy to my life.
Ẹ nawọ́ àánú sí ayé mi.
Stretch out your hand of mercy.
Ẹ nawọ́ àánú.
Stretch out your hand of mercy.
Nínú ìpàdé òwúrọ̀ yìí.
In this morning program, stretch out your hand of mercy to my life.
Ẹ nawọ́ àánú sí ayé mi. Ẹ nawọ́ àánú sí ayé mi.
Stretch out your hand of mercy to my life.
Ẹ fi àánú yín bá mi lò lẹ́ẹ̀kan sí.
Lord, with your mercy, encounter me once again.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ọlọ́run àwọn ọmọ ogun.
O God of hosts,
Ọba tó ń ṣe ohun tó lágbára.
He that does wonders.
A gbé ọ ga torí lẹ́ẹ̀kan sí ẹ ó ṣe ohun tó lágbára nínú ayé wa.
We exalt you for once again you will do wonders in our life.
Jésù Olùgbàlà, ẹ gba ọpẹ́ wa.
Jesus, accept our thanks.
Ẹ̀mí Mímọ́, ẹ gba ìyìn wa.
Holy Spirit, accept our praise.
A ti dé láàárọ̀ yìí fún ìpàdé orí òkè olóṣooṣù.
We are here this morning for our monthly mountain program.
Kí a tó lọ nínú ìpàdé yìí,
Before we leave this program,
jẹ́ kí ògo rẹ̀ ó farahàn nínú ayé wa.
let your glory manifest in our life.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Kí hallelujah.
Shout hallelujah.
Kí wa káàbọ̀ sínú ìpàdé orí òkè olóṣooṣù tí oṣù keje yìí.
I greet us, welcome to our monthly mountain program, July edition.
Mo ní ìdánilójú pé o ò ní padà lọ́wọ́ òfo.
I am very rest assured that you will not go back in vain.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀ á fi àánú bẹ ayé rẹ wò.
The God of Wakati Tusile will visit your life.
Ẹ jẹ́ kí gbogbo ènìyàn ṣí Bíbélì wọn sí Àìsáyà 40.
Let everyone open their Bible to the book of Isaiah chapter 40.
A ó jọ kà á láti ẹsẹ̀ kìíní dé ẹsẹ̀ ìkarùn-ún.
We are reading together from verse 1 to 5.
Àìsáyà 40,
The book of Prophet Isaiah chapter 40,
verse 1 to 5.
From verse 1 to 5.
Tí a bá ti ṣí, ẹ jẹ́ kí a jọ kà. One, two, go. Ẹ tù ènìyàn mi nínú, ẹ tù wọ́n nínú, ni Ọlọ́run yín wí.
Comfort ye, comfort ye, Saith your
Ẹ sọ ìrètí fún Jerusalem, kí ẹ sì ké sí pé ogun jíjà rẹ̀ tán, pé a dárí àìṣedéédé rẹ̀ jì í, nítorí pé ó ti gbà nígbà méjì láti ọwọ́ Olúwa wá fún ẹ̀ṣẹ̀ rẹ̀ gbogbo.
Comfortably to Jerusalem, and cry unto her that her warfare is accomplished, iniquity is pardoned. For all our sins.
Ohùn ẹni tí ń kígbe ní ijù, ẹ tún ọ̀nà Olúwa ṣe, ṣe òpópó títọ́ ní aginjù fún Ọlọ́run wa.
The voice of him that cried in the wilderness, Prepare ye the way of the Lord. Make straight in the desert a highway for our God.
Gbogbo àfonífojì ni a ó gbé sókè, gbogbo òkè ńlá àti òkè kéékèèké ni a ó rẹ̀ sílẹ̀.
Every shall be exalted, and every mountain and hills shall be made low, and the shall be made and the rough places plain.
Wíwọ́ ni a ó sì ṣe ní títọ́, àti ọ̀nà pálapàla ni a ó sọ di títẹ́jú. Ẹsẹ̀ karùn-ún, ẹ gbé ohùn sókè, a ó sì fi ògo Olúwa hàn.
And the glory of the Lord and all flesh shall see it together.
Gbogbo ẹran ara ni yóò jùmọ̀ rí, nítorí ẹnu Olúwa ló ti sọ.
For the mouth of the Lord has spoken it.
A ó sì fi ògo Olúwa hàn.
And the glory of the Lord shall be revealed,
Gbogbo ẹran ara ni yóò jùmọ̀ rí,
and all flesh shall see it together.
nítorí ẹnu Olúwa ni ó ti sọ.
For the mouth of the Lord hath spoken it.
Àkọlé iṣẹ́ ìránṣẹ́ ti àárọ̀ yìí,
The title of our ministration this morning is what I titled, Lord,
òun ni mo pè ní Olúwa, jẹ́ kí ògo rẹ ó farahàn nínú ayé mi.
Let your glory be revealed in my life.
Jẹ́ kí ògo rẹ ó farahàn nínú ayé mi.
Let your glory be revealed in my life.
A rán mi láti sọ fún ọ láàárọ̀ yìí pé láti inú ìpàdé òwúrọ̀ yìí lọ, a ó fi ògo Olúwa hàn lára rẹ.
I am sent to tell you this morning that from this morning program, the glory of the Lord shall be revealed upon you.
Ṣàmín dáadáa, a ó fi ògo Olúwa hàn lára rẹ.
The glory of the Lord shall be revealed upon you.
Ó dìgbà tí ògo Ọlọ́run bá farahàn nínú ayé rẹ kán tó gba Ọlọ́run tó ń sìn gbọ́.
It is until the glory of God is revealed upon you before they believe this God you are serving.
Ó dìgbà tí ògo Ọlọ́run bá farahàn nínú ayé rẹ
It It is until the glory of God is revealed upon your life
kí àwọn èèyàn tó máa bọlá fún Ọlọ́run tó ń sìn.
before people honor the God you are serving.
Tí ògo ò báyìí tí ì farahàn,
If the glory is not yet revealed, even the children will speak against you.
ọmọdé á sọ̀rọ̀ sí ọ. Ẹni tí ò tó á sọ̀rọ̀ sí ọ.
One who is not up to you will speak against you.
Àwọn tó jùlọ wọn á yẹ̀yẹ́ rẹ.
Those you are older than will put you to shame.
Tí ògo ò báyìí tí ì farahàn,
If glory has not yet been revealed,
ogun á máa farahàn ní ìgbà gbogbo.
battle will be revealed always.
Tí ògo Ọlọ́run ò báyìí tí ì farahàn,
If the glory of the Lord is not revealed, one will live a life that is irrelevant.
èèyàn á máa gbé ìgbé ayé ìsàlẹ̀. Bí ògo Ọlọ́run ò báyìí tí ì farahàn nínú ayé ènìyàn,
If the glory of the Lord is not revealed upon one's life, one will be a slave unto friends.
èèyàn á máa ṣẹrú ẹgbẹ́. Bí ògo Ọlọ́run ò báyìí tí ì farahàn,
If the glory of the Lord is not yet revealed,
èèyàn ò ní jẹun tó ń fẹ́, ohun tó bá rí ni yóò máa jẹ.
one will not eat whatsoever she likes. She will eat whatsoever he or she sees.
Ẹnìkan wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí láàárọ̀ yìí.
Somebody is under this ministration this morning.
Ògo Ọlọ́run yóò farahàn nínú ayé rẹ.
The glory of the Lord shall be revealed upon your life.
Tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ Ọlọ́run tá a kà yìí,
If you look at the Bible passage we read,
kólúwa tó sọ pé a ó fi ògo Olúwa hàn lára rẹ,
before the Lord said, "And the glory of God shall be revealed,"
ẹni yẹn ti wà nínú ìbànújẹ́.
that person has been in sorrow.
Àwọn ọmọ Ísírẹ́lì wà nínú ìbànújẹ́.
The people of Israel were in sorrow.
Ṣùgbọ́n Olúwa rán wòlíì rẹ̀ sí wọn.
But the Lord sent his prophet to him.
Ó ní, "Ẹ tu ènìyàn mi nínú."
He said, "Comfort ye my people.
Ẹ tù wọ́n nínú ni Ọlọ́run yín wí.
Comfort ye, saith the Lord."
Mo gbàdúrà fún ọ láàárọ̀ yìí.
I am praying for you this morning.
Ìyanu tó máa tù ọ́ nínú,
Miracle that will comfort you.
Olúwa yóò rán sí ọ.
The Lord will send it to you.
Ogun tó ń gba omijé lójú rẹ yẹn, lẹ́yìn àdúrà tòní, wàá wá ogun yẹn, ò ní rí mọ́.
Battle causing you to weep. After this morning program, you will find that battle and you will see it no more.
Ó ní, ẹ sọ̀rọ̀ ìtùnú fún Jerúsálẹ́mù.
Speak ye comfortably to Jerusalem and cry unto her that her warfare is accomplished.
Ẹ ké sí i pé ogun jíjà rẹ̀ tán. Láàárọ̀ yìí, ogun jíjà rẹ̀ tán.
This morning, your warfare is accomplished.
Ogun ọlọ́jọ́ pípẹ́ tó ń jà tó ò borí yẹn,
That long time warfare you are fighting and you do not overcome.
Agbára Ọlọ́run ó máa bí ogun náà ṣubú.
The power of the Lord will strike the battle down.
Irú àmín wo lẹ ń ṣe láàárọ̀ yìí?
What kind of amen is that?
Ológun ọlọ́jọ́ pípẹ́ tó ń jà tó ò borí,
I said that long time warfare you have been fighting and overcome.
Láàárọ̀ yìí, agbára Ọlọ́run ó máa bí ogun náà ṣubú.
This morning, the power of the Lord, He will overcome it.
Ó máa bí ogun náà ṣubú.
He will overcome it.
Ó máa bí ogun náà ṣubú.
He will overcome it.
Ọ̀rọ̀ Ọlọ́run tẹ̀síwájú.
The word of the Lord proceed.
Ó ní ohùn ẹni tí ń kígbe ní ijù.
The voice of him that cries in the wilderness.
Ẹ tún ọ̀nà Olúwa ṣe.
Prepare ye the way of the Lord.
Ṣe òpópó títọ́ ní aginjù fún Ọlọ́run wa.
Make straight in the desert a highway for our God.
Bóyá ohun tí ò jẹ́ kí ògo Ọlọ́run ti farahàn nínú ayé rẹ,
Maybe that thing that not allow the glory of the Lord to be revealed in your life
òun náà ni pé o ò tún ọ̀nà Olúwa ṣe.
is that you have not prepared the way of the Lord.
Tún ọ̀nà Olúwa ṣe túmọ̀ sí pé kó o gbé ìgbé ayé ìwà mímọ́.
Preparing the way of the Lord means living a holy life.
Tún ọ̀nà Olúwa ṣe túmọ̀ sí pé kó o wá Olúwa lójú méjèèjì.
Preparing the way of the Lord means seeking the Lord completely.
Ẹ tún ọ̀nà Olúwa ṣe túmọ̀ sí pé kó o gbé ìwà mímọ́ dání nígbà gbogbo.
Preparing the way of the Lord means you holding on to holiness always.
Tó o bá fẹ́ kí àdúrà rẹ máa gbà nínú ètò yìí,
If you want your prayer to be answered in this program, you will have to walk in holiness.
ó máa rìn ní ìwà mímọ́. Ó máa rìn ní òpópónà ọ̀nà mímọ́.
You have to walk in the pathway of holiness.
Ọ̀rọ̀ Olúwa sọ nínú ìwé Hébérù, ó ní ẹ lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo.
It says in the book of Hebrews that pursue peace with all men
Kí ló fi parí ẹ̀? Ó ní àti ìwà mímọ́.
And holiness.
Tí ìwà mímọ́ ò bá tí ì sí ńbẹ̀, kò pé.
If there is no holiness there, it is not complete.
Ẹ lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo
Follow peace with all men
àti ìwà mímọ́.
and holiness.
Láìsí èyí ni kò sí ẹni tí yóò rí Ọlọ́run.
Without this, no man can see God.
Olúwa bu ọlá fún ọ̀rọ̀ rẹ̀ o.
The Lord honor his word.
Ó ní láìsí èyí ni kò sí ẹni tí yóò rí Ọlọ́run.
He says that without this, no man can see God.
Ọ̀rọ̀ Ọlọ́run pé.
The word of God is complete and it is very powerful.
Ọ̀rọ̀ Ọlọ́run sì ní agbára. Tó o bá sọ pé ọmọ Ọlọ́run ni ọ́, tó o tí ì fi ìwà mímọ́ kún,
If you say you are a child of God and you have not added holiness to it, if you say you are a prayerful one and there is no holiness there, it means it is incomplete.
tó o bá ní aládùúà ni ọ́, tí ìwà mímọ́ ò sì sí ńbẹ̀, kò tí ì pé o. Ẹ ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn fún mi ní ìwé Hébérù.
Read that word of God for me in the book of Hebrews.
Ẹ máa lépa àlàáfíà.
Hebrews chapter 12 ni wọ́n ń kà yẹn, ẹsẹ̀ kelo?
They are reading Hebrew 12.
Verse 14.
14.
Yes.
Ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo.
Ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo.
Àti ìwà mímọ́.
Àti ìwà mímọ́.
Láìsí èyí ni kò sẹ́ni tí yóò rí Olúwa.
Láìsí èyí ni Kò sí ẹni tí yóò rí Olúwa. Seek peace with all men
Ẹ máa wá àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn.
And with holiness, without which no man shall see the Lord.
Pẹ̀lú ìwà mímọ́. Láìsí èyí ni kò sẹ́ni tó lè rí Olúwa.
O ò lè rí nínú iṣẹ́ ìyanu rẹ̀ tó o bá gbé ìwà mímọ́ dání.
You cannot see him in his holiness if you are not with holiness.
O ò lè rí kó máa ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ayé rẹ̀ tó o bá gbé ìwà mímọ́ dání.
You cannot see him working wonders if you are not holding on to holiness.
Ìdí nìyẹn tó ṣe rọ̀ wá láàárọ̀ yìí pé ẹ tún ọ̀nà Olúwa ṣe.
That is why he is telling us this morning that we should prepare the way of the Lord.
Ìwọ náà tún ọ̀nà Olúwa ṣe.
You also prepare ye the way of the Lord.
Kó lè ṣiṣẹ́ nínú ayé rẹ.
For him to work wonders in your life.
Nígbà tó bá ti tún ọ̀nà yẹn ṣe tán, a máa wá mú àwọn òkè kéékèèké,
After preparing the way, he will now bring those valleys, those big mountains, those main major and minor battles.
àwọn òkè títóbi, àwọn ogun ńlá àtàwọn ogun kékeré. A máa bì wọ́n ṣubú. Ẹ ka ẹsẹ̀ verse 4 yẹn fún mi.
Help me read that verse
Isaiah 40 verse 3, verse 4. Isaiah 40 verse 4.
Gbogbo àfonífojì ni a ó gbé sókè.
Tó o bá ti wá tún ọ̀nà Olúwa ṣe, gbogbo àwọn àfonífojì, àwọn barrier tó ń dá ọ dúró, a ó gbé wọn sókè.
After living with him, he will not take away those big mountains before you.
Gbogbo òkè ńlá àti òkè kéékèèké.
Àwọn òkè kéékèèké, àwọn ìṣòro kékeré àti ńlá, á dẹ̀ clear wọn dànù.
A ó sì rẹ̀ sílẹ̀.
A ó rẹ̀ wọ́n sílẹ̀. Yes.
Wíwọ́ ni a ó sì ṣe ní títọ́.
Tí a bá ti da ọ̀nà rẹ rú, lẹ́yìn tó bá tún ọ̀nà Olúwa ṣe, tó bá wá gbàdúrà, a ó wá tún ọ̀nà rẹ ṣe.
If you have been praying, your way will not be made straight.
Tí ọ̀tá bá ti da ọ̀nà rẹ rú, nígbà tó bá ti wá tún ọ̀nà Olúwa ṣe, òun yóò sì wá dẹ̀ tún ọ̀nà rẹ tí wọ́n bàjẹ́ yẹn ṣe.
If your enemy has tampered with your journey, after preparing the way of the Lord, he will come and he will straighten that path that has been tampered with.
Àti ọ̀nà pálapàla ni a ó sọ di títẹ́jú.
Bẹ́ẹ̀ ni, ẹsẹ̀ karùn-ún yẹn wá ní lẹ́yìn tó bá ti ṣe gbogbo eléyìí tán,
And the verse 5 says, after you have done all this,
a ó sì fi ògo Olúwa hàn.
And the glory of the Lord shall be revealed.
Lára ta ni?
Upon who?
O sọ̀rọ̀, lára ta ni?
Upon who?
Lórí iṣẹ́ ta ni?
Upon whose work?
Lórí àwọn ọmọ ta ni?
Upon whose children?
Pariwo pé a ó fi ògo Olúwa hàn lára mi.
And the glory of the Lord shall be revealed.
Kì í ṣe pamọ́ wá fi hàn lásán.
It is not that it will only be revealed.
Kì í ṣe pa máa gbé pamọ́.
It is not that it will be kept secretly.
Ó ní gbogbo ojú ni yóò jùmọ̀ rí.
It says all flesh shall see it together.
Ìyanu tí gbogbo ojú á rí, tí wọ́n mọ̀ pé òun sin Ọlọ́run alààyè.
Miracle that all eyes will see. For them to know you are serving the living God.
Ta ló ṣe àmì mẹ́ta?
We will say three amen.
Irú ìyanu bẹ́ẹ̀ kó tẹ̀ ọ́ lọ́wọ́.
Let that miracle be given to you.
Ní orúkọ Jésù.
Wò ó, kò ní fi ṣe nǹkan tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́.
It does not matter what you are passing through right now.
Kò ní fi ṣe ipò tó wà lọ́wọ́lọ́wọ́.
It does not matter the position you are right now.
Tí ògo Ọlọ́run bá farahàn.
Once the glory of the Lord is revealed,
If this glory manifests in your life,
tí ògo yìí tí ó bá farahàn, ó máa mú ìgbéga, ó máa mú ìgbésókè.
it will bring promotion. It will bring elevation. How do I know that?
Báwo ni mo ṣe mọ̀?
The Lord told Samuel to go and bring a king.
Olúwa sọ fún Samuel pé kí ó mú ọba kan wá.
Go and anoint a king from the house of Jesse.
Pé kó yan ọba kan nídìílé Jésè.
Nígbà tó délé Jesse, wọ́n pa àkọ́bí jáde.
And when he got there, they brought out the first child.
Olúwa ní mi ò yan eléyìí.
He said, "I have not anointed it."
Wọ́n pè kejì.
They called the second.
Gbogbo àwọn tó ń pè jáde, a ò rọ́ba láàrin wọn.
Everyone that were called out, there was no king among them.
Samuel wípé ṣé ẹ̀ tún lọ́mọ kankan mọ́ ní?
Samuel said, "Do you not have any other child?"
When your helpers shall begin to look for you,
Nígbà tí olóore ń bá ń wá ọ,
you shall not be at a wrong location in the name of Jesus.
O ò ní wà níbi tí kò tọ́.
Àwọn olóko àbíkẹ́yìn.
It says you remain our last child.
Níbo ló wà?
Where is he?
Ó wà nù igbó.
He is in the bush.
Kí ló ń ṣe?
What is he doing?
Ó ń daran.
He is directing sheep.
Ẹni tá a ti fi ògo ọba yàn.
Someone that has been anointed with the glory of the king from heaven.
Láti ọ̀run wá. Ó wá lọ ń fi ògo yẹn da ẹran.
He is now using the glory in leading the sheep.
Ṣùgbọ́n lọ́jọ́ kan ló bá ọba àwọn ọba pàdé.
On a certain day, he met with the King of Kings.
Samuel ní ẹ pè wá fún mi.
Samuel said, "Call him out."
Nígbà tó dé, Olúwa ní òun náà ní ọba.
When he got there, the Lord said, "He is the king.
Ó yá, yàn ní ọba. Ó dẹ̀ da òróró sí lórí.
Anoint him." And he poured the oil upon him.
Ó mà di ọba lọ́jọ́ yẹn.
He became a king truly.
Àtijọ́ tí ayé Dáfídì ti yí padà nìyẹn.
That was when David's life has changed.
Bí a ti fi òróró yẹn yàn án ní ọba,
Immediately he was anointed as a king.
ògo Olúwa sì wá sí ara rẹ̀.
The glory of the Lord came upon him.
Ó sì ránṣẹ́.
Ó sì mú wá.
Ó mú wá.
Òun sì jẹ́ ẹni pupa.
Ó jẹ́ Dáfídì jẹ́ ẹni pupa.
Tó lẹ́wà lójú.
Ó lẹ́wà lójú.
Ó sì dára láti máa wò.
Ó dára láti máa wò.
Olúwa sì wí fún un pé, Dìde.
Olúwa wí fún pé, Ẹ.
Kí o sì fi òróró sà á lé àmì.
Olúwa sọ fún Samuel pé ẹni tó ti ń dúró dè nìyẹn.
The Lord said to Samuel, that is the person you are waiting for.
Oh my God, níbi tí wọ́n ti ń dúró dè ọ́ láti ṣe ọ́ lóore, níbi tí wọ́n ti ń dúró dè ọ́ láti ràn ọ́ lọ́wọ́, lọ́sẹ̀ yìí, ó máa farahàn níbẹ̀.
Wherever you have been waiting for, to help you, wherever you have been waiting for, to assist you, this week, You will manifest there.
Ah, tó bá wà nínú ẹ̀mí, àṣẹ ń jáde láàárọ̀ yìí.
If you are in the spirit realm, you authority is coming out.
Mo sọ lórúkọ Olúwa.
I say it in the name of the Lord.
Níbi tí wọ́n ti ń dúró dè ọ́ láti ràn ọ́ lọ́wọ́, níbi tí wọ́n ti ń dúró dè ọ́ láti gbé ọ lórí sókè, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, pẹ̀lú àmì rẹ méje, ó yá, lọ farahàn níbẹ̀.
Wherever you have been to assist you, wherever they have been expecting to uplift you, this week, this month, your seven amen. Oh, manifest there. Amen. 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 Amen.
Ní orúkọ Jésù.
Pariwo fáyàyàyàyà.
Ay, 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 ay.
Bó ti dé, Olúwa sọ fún Samuel pé ó nìyẹn o.
The Lord told Samuel that that is him.
Fi òróró sàálì ọba.
Nígbà náà ni Sámúẹ́lì mú ìwò òróró.
Anoint him as a king.
Samuel wá mú ìgò òróró.
Ó sì fi yà á sí ọ̀tọ̀ láàárín àwọn arákùnrin rẹ̀.
Ó fi yà á sí ọ̀tọ̀ láàárín àwọn arákùnrin rẹ̀.
Ẹ̀mí Olúwa sì bà lé Dáfídì láti ọjọ́ náà lọ.
Ẹ̀mí Olúwa sì bà lé láti ọjọ́ náà lọ.
And the Spirit of the Lord came upon him since that day.
All of a sudden, the Lord lifted him up.
Lójijì, Olúwa gbé sókè.
The Lord elevated him.
Olúwa gbéga.
He was promoted.
A fún ní ìgbéga.
Oh my God. Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀.
I decree and I prophesy.
Ìbápàdé Ọlọ́run tó nílò
That encounter with the Lord you need for your life to go into new glory.
táyé rẹ̀ á fi wọnú ògo tuntun lọ. Lónìí, ó máa farahàn nú ayé rẹ̀.
It will manifest in your life.
Olúwa, jẹ́ kí ògo rẹ̀ ó farahàn nínú ayé mi.
Lord, let your glory be revealed upon me.
Òrí mo sọ lẹ́ẹ̀kan pé kò ní fi ṣe ipò tó wà lónìí.
I told you the other time, it doesn't matter your position.
Kò ní ṣe ìpele tó wà.
It doesn't matter the level you are.
Tí Olúwa bá ti kọ sí ọ,
Once the Lord is set to He sent goodness to you.
tó ránṣẹ́ ayọ̀ sí ọ, tógo bá ti farahàn, gbogbo àwọn èèyàn yóò máa bu ọlá fún ọ.
Once the glory is manifested, all people will honor you.
Èmi pàṣẹ láàárọ̀ yìí nínú ayé tó ṣàmì, a ó fi ògo Olúwa hàn lára rẹ̀.
I decree this morning in the life of someone that can say amen. The glory of the Lord shall be revealed.
Kì í ṣe pé a máa fi hàn nìkan.
It is not that it will only be revealed.
Gbogbo ojú ni yóò rí.
All flesh shall see.
Ṣàmì dáadáa, gbogbo ojú ni yóò rí.
I said all flesh shall see together.
Ẹ jẹ́ á lọ gbàdúrà.
Can we pray?
Mo fẹ́ kó o fi gbogbo agbára rẹ gbàdúrà.
I want you to pray with all the might you can gather.
Wọ́n bí nínú ìdílé tó ti jáde, tó gun Ọlọ́run ò bá tí ì farahàn nínú ayé rẹ,
See, in that family you came out from, if the glory has never been revealed before, O ò ní jẹ́ ènìyàn tó máa bá wọn jẹ́ pé nínú ẹ̀.
you will not be reckoned with. You will not be relevant.
O ò ní jẹ́ kí o.
Ṣùgbọ́n lọ́jọ́ tí ògo bá ti farahàn
But once the glory is revealed in that family, both children and adults, they will honor you.
nínú ìdílé yẹn, àtọmọdé àtàgbà, wọ́n á máa bọlá fún ọ. Wọ́n á máa pè ẹ́ ní daddy.
They will call you daddy.
Wọ́n á máa pè ẹ́ ní mummy.
They will call you mommy.
Wọ́n á tún ní áńgẹ́lì mi nì.
They will say he's my angel.
Olóore mi nì.
He's my benefactor.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Oh, the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you.
Torí pé láti òní lọ, ògo rẹ yóò bẹ̀rẹ̀ sí farahàn nínú ayé mi.
From as from today, glory will be revealed in my life.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus, my Father, Lord, I thank you.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí láti òní lọ, ògo rẹ yóò bẹ̀rẹ̀ sí farahàn nínú ayé mi.
As from today, your glory will be revealed upon my life. In my life.
Olúwa, ẹ ṣeun o.
Lord, I thank you.
Torí láti òní lọ, ògo rẹ yóò bẹ̀rẹ̀ sí farahàn nínú ayé àwọn ọmọ mi.
As from today, your glory will be revealed in my life. In the life of my children.
Olúwa, o ṣé o.
Lord, I thank you.
Torí láti òní lọ, ògo rẹ yóò bẹ̀rẹ̀ sí farahàn lórí iṣẹ́ mi.
As from today, your glory will be revealed upon my work.
Olúwa, gbọpẹ́ mi.
Lord, I thank you.
Olúwa, gba ìyìn Jésù Olúwa wa.
Lord, accept my praise. In Jesus' name, our Lord.
Sọ fún Olúwa.
Tell it to God.
Ẹ̀ṣẹ̀ mi àti ẹ̀ṣẹ̀ àwọn òbí mi tí ò tí ì fàyè gba ògo Ọlọ́run láti farahàn nínú ayé mi.
Lord, my sins and the sins of my parents that has not allowed the glory of the Lord to be revealed upon me.
Láàárọ̀ yìí, Olúwa, fàánú pa ẹ̀ṣẹ̀ náà rẹ́.
This morning, by your mercy, cleanse my sin.
Ó yá, àdúrà.
In the name of My Father,
Bàbá mi o. Ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ àwọn òbí mi tí ò tí ì jẹ́ kí ògo Ọlọ́run farahàn
Lord, my sins, the sins of my parents that has not allowed the glory of the Lord to be revealed upon my life.
Olúwa, Ẹ̀ṣẹ̀ náà rẹ́.
Cleanse my sin by your mercy.
Fi àánú pa ẹ̀ṣẹ̀ náà rẹ́.
Cleanse my sins by your mercy.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Tó o bá tiẹ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run pàápàá,
Even if you are a servant of the Lord,
tógo Ọlọ́run ò bá tí ì farahàn nínú ayé rẹ,
if the glory of the Lord is not revealed upon your life,
ìyàwó rẹ ló máa kọ́kọ́ béèrè pé ṣọ́lọ́run pè yín, daddy?
It is your wife that will ask you, "Do God truly call you?"
Àwọn ọmọ kan lè sọ pé, "Daddy, ṣé pásítọ̀ ní lóòótọ́ ṣá?"
Even the children will say, "Daddy, are you truly a pastor?"
Torí pé wọn ì tí ì rí ògo yẹn.
Because they has not seen the glory.
Fọwọ́ sọ̀yà pé láti òní lọ, wọ́n máa rí ògo Ọlọ́run lára mi.
As from today, the glory of the Lord will be seen upon me.
Ó máa kọrin àsọtẹ́lẹ̀ yìí.
Sing this prophetic song.
Ògo mi padà wálé ó wá jọba. Ògo mi padà wálé ó wá jọba. Ògo òwúrọ̀ kò lè di tọ̀sán lọ́wọ́. Ògo ọ̀sán o kò lè di tàṣálẹ́ o. Ògo ayé mi máa fàyè gbọ́tá lórí rẹ̀. Ògo mi padà wálé ó wá jọba. Sọ bẹ́ẹ̀.
Ògo mi padà wálé ó wá jọba. Ògo mi padà wálé ó wá jọba.
Ògo òwúrọ̀ kò lè di tọ̀sán lọ́wọ́. Ògo ọ̀sán o kò lè di tàṣálẹ́ o. Ògo ayé mi máa fàyè gbọ́tá lórí rẹ̀. Ògo mi padà wálé ó wá jọba. Mo fẹ́ kó gbọ́ orin yẹn dáadáa, ẹ̀yin tẹ́ ò tí ì mọ orin yẹn.
I want you to listen to that song very well.
Ẹ gbọ́ bí mo ṣe máa kọ́.
Hear the way I will sing it.
Ògo mi padà wálé ó wá jọba. Ògo mi padà wálé ó wá jọba. Ògo òwúrọ̀ kò lè di tọ̀sán lọ́wọ́. Ògo ọ̀sán o kò lè di tàṣálẹ́ o. Ògo ayé mi má fàyè gbọ́tá lórí rẹ̀. Ògo mi padà wálé ó wá jọba, wá jọba.
Ògo mi padà wálé ó wá jọba.
Ayé mi o.
Ògo mi padà wálé ó wá jọba. Ògo òwúrọ̀ kò lè di tọ̀sán lọ́wọ́. Ògo ọ̀sán o kò lè di tàṣálẹ́ o. Ògo ayé mi má fàyè gbọ́tá lórí rẹ̀. Ògo mi padà wálé ó wá jọba.
Ọwọ́ rẹ̀ méjì méjì. Ògo mi padà wálé ó wá jọba. Ògo mi padà wálé ó wá jọba. Ògo òwúrọ̀ kò lè di tọ̀sán lọ́wọ́. Ògo ọ̀sán o kò lè di tàṣálẹ́ o. Ògo ayé mi má fàyè gbọ́tá lórí rẹ̀. Ògo mi padà wálé ó wá jọba.
Ògo mi padà wálé ó wá jọba. Ògo mi padà wálé ó wá jọba. Ògo òwúrọ̀ kò lè di tọ̀sán lọ́wọ́. Ògo ọ̀sán o kò lè di tàṣálẹ́ o. Ògo ayé mi má fàyè gbọ́tá lórí rẹ̀. Ògo mi padà wálé ó wá jọba.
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 Ògo òwúrọ̀ kò lè di tọ̀sán lọ́wọ́.
Ògo ọ̀sán o, kò lè di tàṣálẹ́ o. Ògo ayé mi máa fàyè gbọ́tá lórí rẹ̀.
Ògo mi
Padà wálé ó wá jọba.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus.
Bàbá mi o.
My Father, every power, every spirit, every personality
Gbogbo agbára, gbogbo ẹ̀mí, gbogbo ẹ̀dá tó ń dí ìfarahàn ògo mi lọ́wọ́.
Hindering my manifestations of glory.
Ó yẹ ṣègbé dànù.
Be wasted.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name
Be wasted.
Ẹ ṣègbé dànù.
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 Be wasted.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ó máa tún àdúrà yẹn gbà.
You will repeat that prayer.
Nígbà tá a bí Jésù Olùgbàlà sáyé,
When Jesus, our Savior, was given birth to,
Hẹ́rọ́dù mọ̀ pé a ti bí ògo.
Herod knew a glory has been given birth to.
Ó ní kó máa lọ pa gbogbo àwọn ọmọ ọwọ́.
He said they should kill all children.
Olúwa rán áńgẹ́lì rẹ̀ sí Jósẹ́fù.
And the Lord sent his angel to Joseph.
Ó ní ẹ gbé ọmọ ọwọ́ náà kúrò nínú ìlú náà.
He said, "Take away the child from that city."
Agbára tó fẹ́ pa ògo nìyẹn.
It is the power that wants to kill the glory.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Gbogbo agbára.
Every power, every spirit, every personality,
Gbogbo ẹ̀mí. Gbogbo ẹ̀dá. Tí wọ́n ń dí ìfarahàn ògo mi lọ́wọ́.
hindering the manifestations of my glory, be wasted.
Ẹ ṣègbé dànù. Mo fẹ́ kó máa gbàdúrà orí òkè.
I want you to pray as if you are on the mountain.
Tó bá dé ìkóríta wa máa pariwo ẹ ṣègbé dànù, ẹ ṣègbé, ẹ ṣègbé, ẹ ṣègbé, ariwo àdúrà.
When you get to that stage, you will shout, "Be wasted, be wasted, be wasted, be wasted, be wasted." In the name of Jesus, my Father, every power, every spirit,
Gbogbo agbára, gbogbo ẹ̀mí, gbogbo ẹ̀dá tó ń dí ìfarahàn ògo mi lọ́wọ́.
hindering the manifestation of my glory, be wasted, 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 be wasted. In Jesus' name, our Lord.
Ó tún àdúrà yẹn gbà báyìí.
You will repeat the prayer like this.
Wà ní ẹ̀mí mímọ́ o.
Say, "Holy Spirit, go to my father's house.
Ilé bàbá mi yá. Ilé ìyá mi yá.
Go to my mother's house.
Ibi iṣẹ́ mi yá.
Go to my workplace.
Àwọn tó ń dín ìfarahàn ògo mi lọ́wọ́.
Everyone hindering the manifestation of my glory, be wasted.
Ó yẹ ṣègbé dànù. Gbàdúrà. Ilé bàbá mi yá. Ilé ìyá mi yá.
Go to my mother's house.
Ibi iṣẹ́ mi yá.
Go to my workplace.
Àwọn wo ló ń dín ìfarahàn ògo mi lọ́wọ́?
Everyone hindering the
Ó yá, run wọ́n sọnù.
Be wasted.
Run wọ́n sọnù. Run wọ́n sọnù.
Consume them.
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 Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Nígbà tí wọ́n dé láti yan Dáfídì lọ́ba,
When he came to anoint David, he was in the bush.
ó wà nínú igbó. Ọ̀pọ̀lọpọ̀ lógo rẹ̀ wà lóko ẹrú.
So many glory are in slavery.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus.
Wà ní ìwọ ògo ayé mi o.
The glory of my life.
Kí ló ń ṣe lóko ẹrú?
What are you doing in slavery?
Ó yá, jáde wá.
Come on.
Ó yá, àdúrà.
In the name of Jesus, my Father, you the glory of my life. What are you doing in slavery?
Jáde wá.
Come out.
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 Jáde wá. Jáde wá.
Come out.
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 Jáde wá. Jáde wá.
Come out.
Gbọ́ àdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ọ̀pọ̀lọpọ̀ ògo ló sọnù lọ́jọ́ ìsọmọlórúkọ.
So many glory has went missing on the day of their ceremony.
Wọ́n fún ẹlòmíì lẹ́bùn fún ọmọ, aṣọ tó ń fún fọ́mọ ẹ̀, wọ́n fi gba ògo lára rẹ̀ ni.
Some people were given gift for the child, and the gift was used to take away the glory.
Ẹlòmíì, ẹgbọ́n ọmọ yín wá.
Some people say, "Bring their child.
Ẹ jẹ́ n wojú ẹ.
Let me look at his face."
Wọ́n gbé ọmọ, wọn gba ògo lára rẹ̀.
They took the child and glory was taken away.
Pé Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus.
Ògo àbáwáyé mi.
My God's given glory
Èyí tó sọnù lọ́jọ́ ìsọmọlórúkọ mi.
that went missing on the day of my ceremony.
Mo bẹ̀ ọ́, fi gbogbo agbára rẹ gbàdúrà yìí.
I beg you, pray with all your power.
Àdúrà tó jinlẹ̀ ni o.
It is a very deep prayer.
Ògo àbáwáyé mi.
My God's given glory
Èyí tó sọnù lọ́jọ́ ìsọmọlórúkọ mi.
that went missing on the day of my ceremony.
Mo gbà á padà.
I recover.
Ẹ gbàdúrà.
In the name of Jesus, my Father, my God given glory.
Jẹ́ kí n ṣí ọ níyè.
Let me open your understanding.
Àwọn ọjọ́ ayọ̀ kan wà tí àwọn ọ̀tá máa wá plant ara wọn síbi ọjọ́ ayọ̀ yẹn.
There are some day of joy that the enemy will come there to plant themselves there.
Pé níbi ọjọ́ ayọ̀, àdá ògo padà lára ọmọbìnrin.
That on that day of ceremony, That glory will recover back.
Àtàbọ̀ ṣèkètèrè àdá ògo padà lára rẹ̀.
That glory is recovered back.
Gbá ògo padà.
Recover it back.
Gbá padà.
Recover it.
Aha.
Bẹ́ẹ̀ni.
Ó ṣeun, Olúwa.
Thank you, Lord.
Ọjọ́ ayọ̀ yẹn, wọ́n mọ̀ pé o ò lè fura sáwọn.
That day of joy, they knew you cannot know that they are the ones.
Wọ́n mọ̀ pé ojú rẹ̀ ò lè ká gbogbo nǹkan.
They know you cannot go upon all things that day.
Ọ̀tá wá plant ara wọn sí ọjọ́ ayọ̀ yẹn.
They will not plant themselves there in that day of joy.
Kó o tó mọ ohun tó ṣẹlẹ̀, wọ́n ti gba ògo lọ.
Before you know, they've taken away the glory.
Ògo àbáwáyé mi.
My God's given glory
Èyí tó sọnù lọ́jọ́ ayọ̀ mi.
that went missing on the day of my celebration.
Mo gbà padà.
I recover back.
Ẹ sọ ní àdúrà.
In the name of Jesus, my Father, my God given glory, my God given glory that went away on the day of my celebration, I recover back, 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 I recover back.
Ọjọ́ ayọ̀ mi. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Èyí tó dàbí rẹ̀ ni.
The one that looks like it is
Ọ̀pọ̀lọpọ̀ ló ti jẹ oúnjẹ lójú àlá tí wọ́n ti fi gba ògo lára rẹ̀.
So many has eaten in the dream and they have taken away their glory.
Agbára Ọlọ́run la ayé obìnrin yẹn kọjá.
The power of God is passing through her.
Ògo Ọlọ́run dá padà yẹn o.
Glory is being recovered back.
Ó dá padà.
They are recovering it.
Ó dá padà.
Recover it back.
Ó dá padà. Ẹ gbé obìnrin yẹn dìde, ó ṣeun, Olúwa.
Pick up that woman.
Ọ̀pọ̀ ló ti ní ìbálòpọ̀ lójú àlá
So many they have a sexual intercourse in the dream.
tí wọ́n ti pasẹ̀ rẹ̀ gba ògo lára rẹ̀.
And through it, glory has been taken away.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Oh, the name of Jesus once.
Ògo àbáwáyé mi.
My God given glory that went missing in the dream.
Èyí tó sọnù lójú àlá. Èyí tí wọ́n fi agbára gbà lọ́wọ́ mi lójú àlá.
Collected by power from it in the dream.
Mo gbà padà.
I recover back.
Ó yá àdúrà.
In the name of my Father.
Ògo àbáwáyé mi.
God given glory.
Èyí tó sọnù lójú
One that went missing in the dream. One collected by power from it. I recover back. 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 I recover back.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àwọn ògo mìíràn wà.
There are some glory.
Ọ̀tá ò gbà á lọ.
Enemy did not take them away.
Wọ́n kàn ṣá ògo yẹn lọ́gbẹ́ ni.
It was just injured.
Wọ́n ṣá ògo lọ́gbẹ́.
The glory was injured.
Ẹni tó wà lókè lójijì dẹ̀ bára rẹ̀ nílẹ̀.
Someone at the top suddenly met himself down.
Wọ́n ṣá ògo lọ́gbẹ́.
The glory has been injured.
Ẹni tó ti ń fúnyàn tẹ́lẹ̀ wá dẹni tó ń tọrọ.
Someone that has been given out to someone begging.
Ẹ kígbe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Shout the name of Jesus once.
Ìwọ ògo mi tá a ṣá lọ́gbẹ́.
You my glory that has been injured.
Lónìí, Olúwa wò ọ́ sàn.
Today, the Lord heal you.
Bó ṣe máa sọ àsọtẹ́lẹ̀ nìyẹn.
That is the way you will prophesy.
Ògo iṣẹ́ ìránṣẹ́ mi tí ọ̀tá ṣá lọ́gbẹ́.
The glory of my ministry that the enemy has injured.
Lónìí, Olúwa wò ọ́ sàn.
Today, the Lord heal you.
Ògo iṣẹ́ mi tí ọ̀tá ṣá lọ́gbẹ́.
The glory of my work that the enemy has injured.
Lónìí, Olúwa wò ọ́ sàn.
Today, the Lord heal you.
Ó yá, gbàdúrà. Bàbá mi o.
My Father, the glory of my life that the enemy has injured.
Ògo ayé mi ṣá lọ́gbẹ́. Ó yá.
In the name of The Lord heal you.
Olúwa wò ọ́ sàn. Olúwa wò ọ́ sàn.
The Lord heal you.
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 Ẹ sọ̀rọ̀.
Speak up.
Ẹ sọ̀rọ̀.
Speak up.
Ògo ayé mi tí ọ̀tá ṣá lọ́gbẹ́.
The glory of my life that the enemy has injured.
Ògo iṣẹ́ mi tí ọ̀tá ṣá lónìí.
The glory of my work that has injured. Today, the Lord heal you.
Olúwa wò ọ́ sàn. Olúwa wò ọ́ sàn.
Today, the Lord heal you.
Olúwa wò ọ́ sàn.
The Lord heal you.
Olúwa wò ọ́ sàn.
The Lord heal you.
Olúwa wò ọ́ sàn.
The Lord heal you.
Ẹ sọ̀rọ̀.
Speak up.
Ẹ sọ̀rọ̀.
Speak up.
Ògo ayé mi.
The glory of my life.
Ọ̀ iṣẹ́ lolúwa ń fi àdúrà ìṣe lọ́wọ́lọ́wọ́.
So many.
Ògo àbáwáyé mi tí ọ̀tá ti ṣá lọ́gbẹ́.
My God given glory that the enemy has injured.
Lónìí, Olúwa wò ọ́ sàn.
Today, the Lord heal you.
Ògo iṣẹ́ mi tí ọ̀tá ṣá lọ́gbẹ́.
The glory of my work that the enemy has injured.
Lónìí, Olúwa wò ọ́ sàn.
Today, the Lord heal you.
Ògo iṣẹ́ ìránṣẹ́ mi tí ọ̀tá ṣá lọ́gbẹ́.
The glory of my ministry that the enemy has injured.
Lónìí, Olúwa wò ọ́ sàn.
Today, the Lord heal you. In Jesus' Name our Lord.
Àdúrà kan tó kù tá a fi parí rẹ̀ rèé.
Pray this last prayer that we used to end it.
Wà ní ìwọ ògo ayé mi.
You the glory of my life.
Kí ló ń ṣe ní ipò ẹ̀yìn?
Kí ló ń ṣe ní ipò ẹ̀yìn?
What are you doing in the position of the Hear the word of the Lord.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá, bọ́ sí ipò iwájú.
Go to the top.
Ẹ kígbe, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Bàbá mi ò.
My Father, You the glory of my life.
Ìwọ ògo ayé mi. Kí ló ń ṣe ní ipò ẹ̀yìn?
What are you doing at the back?
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ó yá, kọjá lọ sí ipò iwájú.
Move forward.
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 Lọ sí ipò iwájú.
Move forward.
Lọ sí ipò iwájú.
Move forward.
Ìwọ ògo ayé mi.
You the glory of my life.
Kí ló ń ṣe ní ipò ẹ̀yìn?
What are you doing at the back?
Kọjá lọ sí ipò iwájú.
Move forward.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àsọtẹ́lẹ̀ yìí ló sọ nínú orin.
You prophesy in this song.
Orin tí a máa ń kọ dáadáa yẹn ni.
It is a song we sing very well.
Ògo mi gbéra nílẹ̀ o. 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 Má ṣe wà lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ o. Ó yá, máa sáré tètè gbéra nílẹ̀ o. Ó yá, ó yá, ó yá.
Ògo mi gbéra nílẹ̀ o.
Gbéra.
Ògo mi gbéra nílẹ̀ o.
Máa gbéra.
Ògo mi gbéra nílẹ̀ o. Ògo mi gbéra nílẹ̀ o. Má ṣe wà lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ o. Ó yá, máa sáré tètè gbéra nílẹ̀ o.
Ògo mi
Gbéra nílẹ̀ o.
Ògo mi
Gbéra nílẹ̀ o.
Ògo mi
Gbéra nílẹ̀ o. Ògo mi gbéra nílẹ̀ o. Má ṣe wà lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ o.
Ó yá, máa sáré tètè.
Gbéra nílẹ̀ o.
Ó kù ìgbà méjì.
Ògo mi gbéra nílẹ̀ o. Gbéra nílẹ̀ o. Ògo mi gbéra nílẹ̀ o. Ògo mi gbéra nílẹ̀ o. Má ṣe wà lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ o. Ó yá, máa sáré tètè gbéra nílẹ̀ o.
Ó yá, ó yá.
Gbéra nílẹ̀ o.
Ògo ayé mi o.
Gbéra nílẹ̀ o. Ògo mi gbéra nílẹ̀ o. Ògo mi gbéra nílẹ̀ o. Má ṣe wà lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ o. Gbéra nílẹ̀ o.
Ó yá, máa sáré tètè
Gbéra nílẹ̀ o. Ó yá, máa sáré tètè gbéra nílẹ̀ o.
Ó yá, máa sáré tètè gbéra nílẹ̀ o.
Ó yá, máa sáré tètè gbéra nílẹ̀ o.
Ó yá, máa sáré tètè gbéra nílẹ̀ o.
Ó yá, máa sáré tètè gbéra nílẹ̀ o.
Ó yá, máa sáré tètè gbéra nílẹ̀ o.
Ó yá, máa sáré tètè gbéra nílẹ̀ o.
Ó yá, máa sáré tètè gbéra nílẹ̀ o.
Ó yá, máa
Ògo mi.
Gbéra nílẹ̀ o.
Ògo mi. Gbéra nílẹ̀ o. Ògo ayé mi o.
Ògo mi gbéra nílẹ̀ o.
Ògo mi.
Gbéra nílẹ̀ o.
Má ṣe wà lẹ́yìn
Láàrin ẹgbẹ́ rẹ o. Ó yá, máa sáré tètè gbéra nílẹ̀ o.
Tẹ́ ọwọ́ rẹ méjèèjì.
Stretch forth your two hands.
Ọ̀rọ̀ Olúwa jáde, àṣẹ rẹ̀ sì tẹ̀lé.
The word of the Lord came and an authority followed.
Ògo tó sọnù lára rẹ lójijì.
That glory that went missing upon your body suddenly.
Ó yá, gba ògo náà padà.
Recover back the glory.
Ògo tó sọnù lọ́jọ́ ìsọmọ lórúkọ rẹ.
Glory that went missing on the day of your ceremony.
Èyí tó sọnù lọ́jọ́ ayọ̀ rẹ.
The one that went missing on the day of your joy.
Ó yá, gbà padà.
Recover it back.
Kí ni ògo ayé rẹ ń ṣe ní ipò ẹ̀yìn?
What is your glory doing at the back?
Àmú ògo rẹ lọ sí ipò iwájú.
Your glory is being moved forward.
Láti òní lọ.
As Today.
Tó bá ti rí àmín mẹ́sàn-án ṣe, ògo Ọlọ́run yóò farahàn nínú ayé rẹ.
If you can say this nine amen, The glory of the Lord will manifest upon your life.
Àmín, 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 àmín ní orúkọ Jésù.
Mú ọrẹ rẹ jáde kó máa ṣètò omi rẹ.
Bring out your offering and prepare your water.
Ẹ jẹ́ ká mú ọrẹ wa jáde.
Let us bring out our offering.
Mo ń rọ̀ wá lẹ́ẹ̀kan sí àdúrà yìí lọ́tún gbà lẹ́ẹ̀kan sí.
I beg us once again, this prayer, we let us pray it once again.
Mo ní ìrírí lára mi pé àṣẹ jáde.
I can see within myself that authority came forth.
Na ọrẹ yẹn sókè.
Lift up your offering.
Ọba àwọn ọba, gbé ọ ga fún ọrẹ tá a mú wá fún ìpàdé orí òkè tí oṣù yìí.
King of Kings, we exalt you for the offering we brought for this month's mountain edition.
Jésù Olúwa, ẹ ya ọrẹ náà sí mímọ́.
Lord, sanctify the offering.
Nítorí pé a ṣe eléyìí fún ọ.
Because we have done this for you.
Láti òní lọ, a ó máa rí ògo lò.
As from today, we will make use of our glory.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àmín ní orúkọ Jésù.
Ògo mi gbéra nílẹ̀ o.
Gbéra, gbéra.
Ògo mi gbéra nílẹ̀ o. Ògo mi gbéra nílẹ̀ o. Ògo mi gbéra o. Ògo mi gbéra nílẹ̀ o. Torí pé má ṣe wà lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ̀ o. Bóyá bóyá máa sáré tètè. Ee, ògo mi gbéra o. Ògo mi gbéra nílẹ̀. Gbéra, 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 gbéra. Gbéra nílẹ̀. Gbéra, gbéra, gbéra. Bóyá gbéra, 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 gbéra nílẹ̀ o. Gbéra nílẹ̀ o. Pé má ṣe wà lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ̀ o. Bóyá máa sáré gbéra nílẹ̀ o. Ògo mi gbéra nílẹ̀ o. Ògo mi gbéra nílẹ̀ o. Ògo mi gbéra nílẹ̀ o. Bàbá gbéra nílẹ̀ o. Má ṣe wà lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ̀ o. Ó yá máa sáré gbéra nílẹ̀ o. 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 Má ṣe wà lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ̀ o. Bóyá máa sáré gbéra nílẹ̀ o.
Na omi rẹ sókè.
Lift up your water.
Àwa olómi àdúrà. Àmọ́ra wa, ẹ wo bá ṣe ń fomi àdúrà ṣohun rere. Àwa olómi àdúrà. Àmọ́ra wa, ẹ wo bá ṣe ń fomi àdúrà ṣohun rere. Jésù olómi Babalọ́lá olómi Ọlọ́run àwọn ọmọ ogun, a gbé omi sókè lẹ́ẹ̀kan sí i.
Lord of hosts, we lift up this water once again.
Agbára rẹ tẹ fi ń ṣiṣẹ́ láàrin wa la pè sínú omi yìí.
We call for the power you use in working in our midst.
Agbára Ọlọ́run, ó yá, wọnú àwọn omi yìí lọ.
Power of God, go into this water.
A sọ omi di omi agbára.
We turn this water to a water of power.
Ó yá, agbára Ọlọ́run wọnú rẹ̀ lọ.
Power of God, move into it.
A sọ omi di omi ìyanu.
We turn this water to a water of wonder.
Agbára ìyanu wọnú rẹ̀ lọ.
Let the power of wonder move into it.
Omi gbàgbára ìwòsàn.
This water receive the power of healing.
Gbàgbára ìtúsílẹ̀.
Receive the power of deliverance.
Bí a ti mú kárí ọwọ́ Ọlọ́run.
As we drink it, we see the manifestation of God.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ní agbára Ọlọ́run, a ó pàdé ní àṣálẹ́ ní aago 11 fún ìṣọ́ òru ọjọ́ kẹrin.
By God's grace, we'll be meeting in the night for the fourth day vigil.
Ó dá mi lójú pé láìpẹ́,
I believe that not quite long, you will say a powerful amen.
ó máa ṣe àmín tó ń lágbára. Láìpẹ́, ó máa gbọ́ nípa ẹ̀rí mi.
Not quite. You hear about my testimony.
Balẹ̀.
Calm down.
Ẹ máa tún ṣe àmín yẹn lẹ́ẹ̀kan sí.
You will say that amen once again.
Mo ló dá mi lójú pé láìpẹ́
I am rest assured that no
ẹ máa gbọ́ nípa ẹ̀rí mi.
You will hear about my testimony.
Oore ọ̀fẹ́ lápapọ̀.
Amen.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́, ó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé láti sìn lọ àti títí láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún ìpàdé orí òkè oṣù 7, hallelujah méje. Hallelujah, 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 Ẹ pariwo fáyàyàyà.
Hallelujah.
Sọ fún èèyàn mẹ́ta pé láti òní lọ.